Ẹ kú déédéé ìwòyí, orúkọ tèmi ni Yọmí Ṣókọ̀yẹ̀kọ́. Ayé ọpẹ́ ó máa ń yọ fún gbogbo wa ni. Ọlọ́run á jẹ́ kí ayé ọpẹ́ kó máa yọ fún wa. Ọdún lọ sópin, ọdún yìí kò ní dì wá mẹ́rù lọ. Àpéjú ṣe 2026 pẹ̀lú àwọn ọmọ wa, àwọn ọkọ wa, àwọn ìyàwó, àwọn ẹ̀gbọ́n, àwọn àbúrò, àwọn ẹbí, àwọn ọ̀rẹ́, àwọn tá à ń bá ṣiṣẹ́. Gbogbo nǹkan tá a bá ń ṣe ṣáà, yẹ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Let's not focus on pé nǹkan tí kò dá nínú ayé wa. What about àwọn nǹkan tó dá náà? Ẹlẹ́ran ara ni gbogbo wa o, wọ́n máa rò, èmi náà máa ń rò. Ṣùgbọ́n tí bá ṣe ń rò, ọkàn mi, ọkàn kan á tún máa sọ pé Yọmí, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bí wọ́n bá ní ká kó gbogbo nǹkan tó ń ṣe wá síta, tá bá kó síta, tó bá rí tẹlòmíì, wàá kó tiẹ̀ wọlé o. Wàá kó tiẹ̀ wọlé. Gbogbo nǹkan tá a bá ń ṣe ní ayé yìí, ẹ jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bí wọ́n torí iṣẹ́ tí mo tún ń ṣe, a lot of people are going through a lot, especially health wise, especially lórí àwọn ọkọ, ìyàwó àtàwọn ọmọ wa especially. A lot of us are going through a lot concerning our kids. But ta ló ń bá èèyàn gbẹ́rù láyé yìí? Ọlọ́run ọba ni. Fọ̀rọ̀ ẹ kó fi lọ Ọlọ́run ọba. Ó ní kan ní kò ń sìnrègùn fún wa. People are going through a lot. People bá ṣe ń sọ yìí, wọ́n ń kú, wọ́n ń bímọ. Àwọn kan ti gbọ́jọ́ kú lónìí, àwọn kan wọ́n sọ fún wọn pé wọ́n ò ní kú nísìn pẹ̀lú disease tó ń ṣe wọ́n. Àwọn kan bó ṣe ń bímọ lọmọ yẹn ń kú, àwọn kan wọ́n ń bímọ, ọmọ ń yè. Yẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Yẹ ká dúpẹ́. Yẹ kí ìdúpẹ́ wa kó ju ìbéèrè wa lọ. Sometimes I get carried away. No, God, I want this. God, I want that. And I don't focus much on nǹkan tó ti ṣe fún mi. But now I try to focus on more tí Ọlọ́run ṣe fún mi. Ọlọ́run ṣe fún wa. Ìgbà mí a kàn máa ń rò pé kò tó ni, but gbogbo wa lọ́lọ́run ṣe fún. Gbogbo wa ni. Ká má wo ago alágo ṣiṣẹ́ o. Ká ní ìtẹ́lọ́rùn. Ká lè máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Èyí tó kù díẹ̀ kò kù kò tó, á tó, á tún ṣẹ́kù lágbára Ọlọ́run. Ẹ̀mí kan kàn ní kí n sọ fún gbogbo wa ni pé ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Yẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Tá bá béèrè nǹkan méjì, ká dúpẹ́ 21 times. Mi ṣe sẹ̀lẹ̀ o, mi kì í ṣe sẹ̀lẹ̀, but hallelujah ò tán lẹ́nu mi, hosanna ò tán lẹ́nu mi, Ebenezer ò tán lẹ́nu mi. And I say astagfirullah náà. I say astagfirullah. Kọ́lọ́run dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Mo máa ń sọ, I don't practice Muslim, but astagfirullah mo máa ń sọ 21 times. Kí n tó sùn, tí n bá jí, màá tún sọ. Agbára kì í gbà o, àdúrà òun ló ń gbà. But ká máa dúpẹ́. Ká máa dúpẹ́ o, ká máa dúpẹ́. Tí wọ́n bá rí nǹkan táwọn míì ń go through, imagine kí wọ́n bímọ mẹ́rin kí gbogbo wọn ní lung cancer, different cancer, not even lung nìkan. Mo ti dọ́dọ̀ patient tó gbogbo àwọn ìlú sick. Kí ni àní dúpẹ́ fún? Sometimes we dwell on what is wrong in our life. What about what is right in our life now? Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ, mo jẹ́ ká máa dúpẹ́. Ìgbà míì ká má tiẹ̀ béèrè nǹkan kan lọ́wọ́ Ọlọ́run, ká kàn máa sọ pé Ọlọ́run, mo dúpẹ́. Mo dúpẹ́, mo dúpẹ́ lórí ara mi, mo dúpẹ́ lórí ọkọ, mo dúpẹ́ lórí aya, mo dúpẹ́ lórí àwọn ọmọ mi, mo dúpẹ́ lórí àwọn òbí mi, mo dúpẹ́ lórí àwọn ẹbí mi, àwọn ọ̀rẹ́ mi. Just put everybody under the umbrella of God. Má wo pé wọ́n ṣàdúrà fún ẹ, má wo nǹkan tó kálukú ṣe fún ẹ, but tọkàn ẹ bá lọ sọ́dọ̀ wọn, dúpẹ́ fún Ọlọ́run on their behalf. Nǹkan tó Ọlọ́run wò ni, nǹkan tó ń wò ní ọkàn wa ló ń wò. Èmi dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ o Jésù. Peace out, ire o.